Ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyẹn dòjó yín.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn Àjàó àró Awíkóńkó aṣọ.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Kí ló máa ń ṣàwa Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ni ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
New Glory, omijé máa ń gbọ́n mi tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n, ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò pa wa gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa?
Kátorí kálédèpò ká mọ̀ jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo ń tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàgùn sí,
tómi lọ ṣàgbèlò sí, tómi pé lágbèpá o. Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o. Ẹni dalẹ̀ abalẹ̀ lọ o. Ẹwẹ́ nìyẹn,
ẹwẹ́ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ẹ mọ́ kú ojú òpó dí àfèrèbòjò kó ẹnu sẹ̀ńsọ̀fọ̀ eyín ká ilé ẹ̀rín wó ọ̀pálábọ̀ tí èbó fọ́ onígbàǹsọ orí sọ ìrìn wo nígbó igbó pa kése àjànàkú ṣubú lulẹ̀ níjù gbogbo ejò lómi tìtìtì. His Imperial Majesty Ọba Adéyẹmí Ọláyíwọlá Àtàndá, Ọba Lámídì Aláàfin Ọ̀yọ́ pátápátá, ikú dóró, ikú foníkà sílẹ̀, ọmọ ẹni rè lọ ọ̀run mọ̀mọ́ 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 kánjú mọ́. Gbogbo ẹni ó wálé ayé ni ọ̀rọ̀run. Kò sẹ́ni tí ò ní kú tó kó bá bá rè ò ní dìgbòrò. Gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà ní ó padà wọbẹ̀ bọ́pẹ́ bọ́yá. Ọláìwọlá mọ̀ gbọ́run sọ̀run re. Gbogbo ọmọ Ọ̀yọ́ pátá, gbogbo ọmọ Yorùbá pátá, ẹ̀kú ara fẹ́ra. Ọláìwọlá ọmọ alówó lódù bí ìyèrè. Adéyẹmí ọmọ àjòwú yọkọ lẹ́nu abikùn tọ̀tọ̀ lẹ́yìn. Gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ pátá, ẹ kú ìlédè ẹni rí tó lọ. Ọdún ó jìnnà síra wọn ní kájọ sàmí ẹ̀.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yé pa àkó ara fẹ́ra. Ọláyíwọlá Àtàndá Aláàfin Ọ̀yọ́, ọmọ ikú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ikú ti pọ̀ ọmọ ikú tí kò gbọdọ̀ pa. Ṣùgbọ́n ìdùnnú àtòríire ló jẹ́ fún wa. Wọ́n gbé bàbá dàgbà, ó dògbó, wọ́n káyé pó dìgbò ṣe lọ́mọ ọdún 83, 83 years. Ọláyíwọlá lówó lódù bí ìyèrè, òní Aláàfin tọ́pẹ́ jùlọ lórí àlééfà.
50 ọdún àti 2 lórí àpèrè àwọn baba ńlá baba wọn.
Ènìyàn ẹ ò ráyè lóde náà.
Ìdájí náà ni gbogbo wa gbọ́ nìròyìn ọ̀nkàn wá kú. Mo kọ́kọ́ gbọ́, mo kọ́kọ́ rí i, ó dàbí àlá lójú mi.
Ọmọdé ṣubú.
Mo ń wo wípé sẹ́ni tó sẹ́ǹdì ẹ̀ fi ń ṣeré ni àbó fi ń ṣàwàdà, ìyẹn gbọ́dọ̀ fi rú ọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ ṣàwàdà bí.
Àwòwájú bàgbà bá ṣubú.
Ìgbà tí ilẹ̀ ó fi mọ́, òun náà ni mo ti rójú ìjà ńlá sa wípé Ọláìwọlá Aláàfin Ọ̀yọ́ wọ́n ti sùn pẹ̀lú àwọn baba ńlá wọn, kọ́lọ̀ wọn dẹlẹ̀ fẹ́yàn rí. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́, à ń sọ̀rọ̀ nípa ọ̀kan nínú olórí aládé tí ń bẹ nílẹ̀ Yorùbá tá a bá ń pè wọ́n ní His Imperial Majesty. Àjọmọ̀ wípé ìlú Ọ̀yọ́, ilẹ̀ Ọ̀yọ́ ní ṣàkóso ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ rí, lélẹ̀ tá à ń pè ní Ọ̀yọ́ Empire. Ìkéde ikú, ìkéde ìpapòdà Aláàfin ó yàtọ̀ sí bá a ṣe ń kéde àwọn ọba tó kù. Lóòótọ́, ayédáyé òyìnbó, ayédáyé ọ̀làjú àti ń figbò tẹ́lẹ̀, social media ti gba òde kan, ẹ̀rọ ayélujára ó ti gbàkóso gbogbo ìrìn àjò ayé wa pátá, torí orí ẹ̀rọ ayélujára ń gbogbo wa ti mọ̀ pé kábíyèsí wàjà. Gbogbo ibi tí wọ́n máa ń pàrokò sí tẹ́lẹ̀, ṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ sí tẹ́lẹ̀, a nílò ẹnìkankan láti ránṣẹ́ lọ bẹ̀. Gbogbo àwọn ètò tó yẹ kí wọ́n ṣe, ó ní wọn ò ní láǹfààní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ nítorí ọ̀làjú àbí nítorí ẹ̀rọ ayélujára. Báwo la ṣe ń kéde ìpapòdà Aláàfin? Normally nílẹ̀ Yorùbá, yàtọ̀ sọ́ọ̀ni àtàláàfin, báwọn ọba bá kú, báwọn ọba bá wàjà, ìlù ni wọ́n fi túfọ̀ ìpapòdà ọba. Ṣùgbọ́n kí wọ́n tó lùlù ọ̀hún, wọ́n ti kéde, wọ́n ti dọ́gbọ́n sọ fún àwọn olórí tó bá jólórí tí ìwà rẹ̀ da sáwọn ìjòyè, sáwọn afọbajẹ, wọ́n ti sọ fún un tí ọba tí mọ̀ tẹ́lẹ̀, nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, ntọ́ bá ní láti mú kó láàfin, tètè máa mú o, torí pé ní kété tán bá ti ń kéde ìpapòdà kábíyèsí náà ni wọ́n tilẹ̀kùn ààfin pa. Ẹnì kankan ò ní láǹfààní láti mú abẹ́rẹ́ jáde nínú ààfin mọ́. Báwo wá la ṣe ń kéde ìpapòdà Aláàfin? Because láàárọ̀ kùtùkùtù lónìí báyìí, àwọn oníròyìn ti jí délé bàbá, wọ́n ti jí dé palace lọ́jà Kẹsàn-án lákẹsàn-án nílùú Ọ̀yọ́. Bó ṣe yẹ kórí náà nìyẹn. Àkòtá wà ní ibi agbélà ń ṣe, kò sẹ́ni tó lè bú wọn, kò sí nǹkan tá a lè fi pamọ́ mbẹ̀. Aláàfin pọ̀ lọ́ba. Aláàfin wà nínú kábíyèsí tí mú ọba wù yàn jẹ. Aláàfin ò lè dé ọ̀dọ̀ Elédùmarè, dé ọ̀dọ̀ àwọn baba ńlá baba wọn kí wọ́n sọ pé àwọn ò ráyé wá. Baba ráyé wá, wọ́n ráyé gbé, wọ́n ráyé ṣe, wọ́n ráyé jẹ. Gbogbo tí ẹ̀dá dà láyé ńlá láàfin kú bàbá yèyé dà. Gbogbo tí èèyàn jẹ́ láyé, gbogbo tí ọwọ́ èèyàn fẹ́ bà láyé lọ́wọ́ bàbá bà. Ìlú wo ni wọn ò dé rí? Kí ni tó wù wọ́n ṣe láyé tí wọn ò ṣe rí? Abẹ̀sẹ́kù bí òjò ní bàbá wa Aláàfin. Ìgbà táwa wà lọ́yọ̀ọ́, mo rántí dáadáa, ìgbà náà èmi á máa ṣe kọ̀ǹdọ́tọ̀. Tí n bá fẹ́ lọ, ẹ̀ńtọ́ dẹ̀ jẹ́ ọ̀gá mi ńgbà náà, ìdílé Aláàfin ni, àmọ́ ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ bàbá wa Alówólódù bí ìyèrè náà ní bẹ lẹ́ẹ̀kẹ́ ọ̀gá mi ńgbà náà, àmọ́ pé ń sódà bẹ́ẹ̀. So èmi máa ń jí lọ.
Láti lọ pàdé mọ́tò wa nílé epo. Wọ́n pàdé bàbá wa Aláàfin. Bàbá máa ń ṣe morning jogging láràárọ̀. Wọ́n á wọ, kí lórúkọ ẹ̀, round neck white, shirt white, socks àti bàtà white. Bàbá máa di glove dání. Bàbá máa ṣe morning jogging láràárọ̀ ní dọ́bà. So ìwúrí ni wọ́n jẹ́ fún wa. Ikú Aláàfin ò kì í ṣe kú ọ̀fọ̀. 83 years, ìbáwò wá kí bàbá ó sì wà lóòótọ́, because bóyá lónìí, bóyá lọ́la la tó máa mọ̀ pa aṣọ nǹkan nù ńlẹ̀ Yorùbá. Lọ́kàn wa, a lè máa wo wípé well, ọ̀pọ̀lọpọ̀ Aláàfin ló ti lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ilé yàtọ̀. Ilé Ọ̀yọ́ òní kì í ṣe bí ilé Ọ̀yọ́ 50 ọdún sẹ́yìn. Ìlú Ọ̀yọ́ ti gbòòrò, ìlú Ọ̀yọ́ ti lajú ju tàtẹ̀yìnwá lọ. Lára àwọn ọba tí tó ní ẹ̀rù lára ni bàbá wa Aláàfin wà, ṣùgbọ́n kò sí bó ti wù ká pẹ́ láyé tó, á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ó dunni, ó kani lára, àrọ́gbọ́n ẹ̀dá, àrógbọ́n ẹ̀sà, àrọ́ lọ́npẹ̀ lẹ́jọ́. Adìyẹ Ọlọ́run ní gbogbo wa. Ìgbàkúùgbà tó bá wù ní yọ́ọ̀mù wa kúrò nínú àgò tí ó pa wá bó ṣe wù ú. Àwa kọ́ la lẹ̀mí. Ìwọ̀n bá àgbà tá a bá wà láyé, òun náà ní ká ṣayé dáadáa, torí pé bá a bá lọ tán, ìtàn sọ nǹkan kan lẹ́yìn wá ń gbà tá a bá lọ. Bàbá dàgbà, ó dògbó, ọ̀fọ̀mọ̀sáyé, ọ̀fọ̀mọ̀ ọmọsáyé, ọ̀làmì ọ̀làpá. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ lápá láì lápá, wọn ò mọ̀ pé béèyàn lápá kò lè lápá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní tó gbé mi wá gan-an, àkọ́kọ́ àyà mi kọ́kọ́ já wípé ṣé ìṣẹ̀ṣe ọ̀mọ́ parẹ́ báyìí? Àwọn ẹlẹ́sìn Islam ni wọ́n sìnkú Aláàfin. Ẹni ó bá fọ́ lójú ní yóò pọ̀ wọn mọ̀ wípé mùsùlùmí òdodo ni bàbá nígbà ayé wọn. Ẹlẹ́sìn Islam, ẹni tó fẹ́ràn ẹ̀sìn Islam, ẹni tí ń gbé ẹ̀sìn Islam lárugẹ ní Ọláìwọlá Àtàndá Alówólódù bí yèrè. As far back as 1975 ni wọ́n ti lọ sí Hajj. Ìgbà tí ààrẹ òní Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tí wọ́n lọ sí Hajj ni wọ́n mú bàbá dání lọ. So látìgbà náà ni wọ́n ti di aláàjì. Ẹni tó jẹ́, kí lórúkọ ẹ̀, ààrẹ àná tẹ́lẹ̀ rí, General Ibrahim Badamasi Babangida, ó fún bàbá ní appointment kan nígbà náà. Wọ́n appoint wọn as Amiru Hajj nígbà yẹn. Babangida ló fún wọn fún recognition wọn fún ìgbélárugẹ ẹ̀sìn Islam, ìmúdàgbàsókè, ìmú ìgbòrò bá ẹ̀sìn Islam. So àwọn ẹlẹ́sìn Islam ni wọ́n sìnkú bàbá. Kò sí ní tó burú mbẹ̀. Lóòótọ́ ni àwọn ìṣòro ti kọ́kọ́ ṣe tiwọn. Ìyẹn jẹ́ kínú mi ó dùn, torí pé bá a ṣe lè ṣe Aláàfin kó la ṣe gbọ́dọ̀ ṣe gbogbo ọba tó kù. Kí n má yà kúrò lórí tó gbé mi wá gangan, that is, tó bá jẹ́ nígbà ayé àtijọ́ ni, báwo la ṣe ń kéde ikú Aláàfin? Alápinni, gẹ́gẹ́ bí àlàyé àtìtàn, Alápinni ní lùgbẹ̀dù. Now, níbo ni yóò ti lùgbẹ̀dù? Sí ẹnu ìloro àwọn tí wọ́n jẹ́ ọmọ bàbá kan náà pẹ̀lú Ọ̀rànmíyàn.
À ń sọ̀rọ̀ nípa Olówu, Alákétu, Onípópó, Onísàbẹ̀, Ọ̀ràngún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tán bá ti gbúròó ìlù yìí, ìyẹn sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ wà nínú ìyẹ̀wù, wọn ò gbọ́dọ̀ jáde fódìdí ọjọ́ 7. Láàrin ọjọ́ 7 yẹn ni wọ́n máa ṣe kò kárí àwọn ètùtù lọ́lọ́kan ọjọ́ kan. Lẹ́yìn náà ni wọ́n pàrokò sọ́ọ̀nì tilé Ifẹ̀. Ọ̀ọ̀ni ó wá lọ ṣètùtù nídìí ọ̀pá Ọ̀rànmíyàn. Ọ̀ọ̀ni ni ó wá pàrokò ránṣẹ́ sí Baṣọ̀run ilẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn àrokò Ọ̀ọ̀ni ní Baṣọ̀run tó máa láǹfààní láti pèpàdé pọ̀ pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì. Gbogbo wa la rí àwọn Ọ̀yọ́mèsì láàárọ̀ yìí tí wọ́n fi ọ̀rọ̀ wá olórí Ọ̀yọ́mèsì lẹ́nu wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti rí, ń ó gbìyànjú láti ṣàfihàn rẹ̀ níwọ̀nba. So Báṣọ̀run ni yóò ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì. Nínú ìpàdé ọ̀hún, Alápinni nìkan ni ò ní sí ńbẹ̀ fún àwọn ìdí pàtàkì kan. Lẹ́yìn náà, Báṣọ̀run ni yóò wá kéde, àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n wá kéde ìpapòdà Aláàfin lẹ́yìn tí wọ́n bá ti tilẹ̀kùn ààfin pa. So Báṣọ̀run ni yóò wá pé Ààrẹ Ọ̀nà Kakanfò, yóò fún Ààrẹ Ọ̀nà Kakanfò láṣẹ wípé gbogbo ibi tí ilẹ̀ Ọ̀yọ́ tawé ta ikàndé, gbogbo ibi tó wà lábẹ́ ìṣàkóso ilẹ̀ Ọ̀yọ́ pátá, káàrẹ Ọ̀nà Kakanfò fún àwọn ẹ̀ṣọ́ ní àṣẹ pé wọ́n gbọ́dọ̀ dáàbò bo ètò ààbò gbogbo ilẹ̀ Ọ̀yọ́. Tá a bá wò dáadáa, ti máa rí i pé ìyàtọ̀ púpọ̀ ti dé bá gbogbo nǹkan tí mò ń sọ yìí, because Ààrẹ Ọ̀nà Kakanfò tòní, oyè ìdánilọ́lá ni. And again, gbogbo àwọn nǹkan tá à ń pè ní ètùtù, ó níye ọjọ́ tí wọ́n fi ṣe láyé àtijọ́. A máa gbà wọ́n bí ọ̀sẹ̀ 2, bí ọ̀sẹ̀ 3 kí wọ́n tó parí kò kárí ẹ̀. Ṣé ẹ gbàgbé abọ́bakú? Ẹ gbàgbé ìrẹ̀lẹ̀ ńgbà tí wọ́n bá fẹ́ sin Aláàfin ńgbà náà? Ọmọọba ìdánìkan ràjò, wọn ò lè sin Aláàfin nìkan bẹ́ẹ̀ bí kì í bá ṣe wípé wọ́n kọ́kọ́ sin àwọn kan. Kò rí bẹ́ẹ̀ mọ́ láyé ìsìn, ọ̀làjú ti gbà á, ẹ̀sìn ti gbà á, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Because láyé ìgbà náà, ọlọ́mọ sọ pé kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ rẹ o, láàrin ìgbà báyìí ìgbà báyìí, ẹnìkan kò gbọ́dọ̀ jáde o. Orò jàbàtà nílé orò, jàbàtà nílé orò, orò ti gbọ̀nà. So ṣùgbọ́n nísìn kò sírò ẹ̀. Lóòótọ́ làwọn ìṣòro máa ṣòro, wọ́n dẹ̀ ti sọ wípé kí àwọn èèyàn wà nínú ilé bóyá láti bí aago 5 òní, gẹ́gẹ́ bí nǹkan tó ta sí mi létí. So kí ni nǹkan tí mo ń gbìyànjú àti sọ? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ò láǹfààní láti wáyé báyìí. Kò sẹ́ni tó ẹ̀sẹ̀ parókò sọ́ọ̀nì tilé Ifẹ̀, His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹniìtàn Ògúnwùsì. Orí fóònù náà ni wọ́n ti pe bàbá pé ilẹ̀ ti bàjẹ́ o. Kò sẹ́ni tí sọ pé Aláàfin kú, ilẹ̀ bàjẹ́ ńlá wí lọ́yọ̀ọ́. So now, oríṣiríṣi nǹkan ló ti yàtọ̀ tó jẹ́ pé kò sí nǹkan kan tá a fẹ́ ṣe nípa rẹ̀. Gẹ́gẹ́ bí mùsùlùmí, wọ́n ti sìnkú bàbá wa Aláàfin láàárọ̀ yìí. Pápápá, kí n tó sọ ìtàn ní kúkúrú nípa ikú bàbá yèyé Ọba Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, ọmọ alówó lòdù bí ìyèrè, ọmọ àjòwú yọkọ lẹ́nu, abìkún tọ̀tọ̀ lẹ́yìn, Kí n tó sọ kúkúrú àbí kékeré nípa ìtàn wọn, ẹ jẹ́ n kọ́kọ́ ṣàfihàn bí ètò ìsìnkú ọ̀hún ṣe lọ ní kékeré.
Investment Limited.
Solutions and Peace Properties, in conjunction with Agview Investment Limited, presents to you another irresistible property offers. Please note that due to the economic realities and high cost of building materials, we have reviewed the prices of some of our properties. You can now own a piece of Lagos mainland at Treasure Hilltop Estate, Alagbado, Ikola Road by command. Full plot now goes for 8 million naira, half plot 4 million naira. Three-bedroom bungalow kaka structure at 17.5 million naira, while three-bedroom duplex kakas now goes for 35 million naira. Three-bedroom bungalows in Akodo will now sell for 22.5 million naira, while four-bedroom duplex now sells for 47.5 million naira. Treasure Island Estate, Igbogbo, Ikorodu is selling fast at 8 million naira per plot, 7.5 million outright payment, and you can opt to deposit 1.5 million naira and spread the balance for 6 months. Three-bedroom apartment in Ilasamaja, Mushin goes for 32.5 million naira. Treasure Island Estate at Mowe of Father Phase 1 Extension now sells at 6.5 million naira for two-bedroom bungalow kaka structure and 9.5 million naira for three-bedroom bungalow kaka structure. Bluestone Treasure Estate, Mowe Town now sells three-bedroom bungalow kaka structure at 17.5 million naira. Our three-bedroom bungalow classic design now sells at 22.5 million naira, while executive design sells at 25 million naira only. Oyo State residents are not left out. Treasure Island Estate, Moniya, very close to the Lagos Ibadan Railway Terminal, goes for 650,000 naira per plot, and you can deposit 50,000 naira and spread the balance for 12 months interest free. What are you waiting for? For enquiries, please call or WhatsApp Olushola on 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Burger Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.agviewinvestment.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited ló ní àní sin kọ́kọ́rọ́ kú o.
Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited.
A ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yìí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. Tó tẹ́ bá ti ń rí irú àwọn àmì, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́.
Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ ní yẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Awẹ̀yìn wo kéènìyàn tó dìde o, ara bàbá ẹ̀wẹ̀ ènìyàn. Kó tó di pé mo sọ ohun tí mo fẹ́ sọ nípa bàbá wa láàfin, iṣẹ́ kékeré kan wà tí mo fẹ́ jẹ́ fún gbogbo ẹ̀yin abiyamọ. Ọlọ́run ní jẹ́ kí àfojúsùn kọ́ àwọn ọmọ wa. Bákan náà là ní fara gba àwẹ̀ nítorí wọn. Ọmọ ọ̀dọ́kùnrin kan, òun náà ni wọ́n jí gbé ní ọ̀nà Àbújá. Ìyá àti bàbá ẹ̀, wọ́n wà ní ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn ni wọ́n ń gbé. Ìlú Ọ̀yọ́ ló ti ń lọ sílé ẹ̀kọ́, ìyẹn Emmanuel Aláyàndé College of Education in affiliations with Ekiti State University, Ọ̀yọ́. Òun àti ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ àbúrò màmá ẹ̀, àbúrò màmá ẹ̀ tá à ń sọ yìí, òun máa ń bá àwọn èèyàn gbé mọ́tò ni. Bọ́yẹ̀ ra mọ́tò, ó gborí omi wọlé, ẹ wá ń gbé lọ sí Àbújá, ẹ ń gbé lọ Benin, ẹ ń gbé lọ Port Harcourt, ẹ ń gbé lọ sẹ́niwẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Iṣẹ́ tó máa ń ṣe nìyẹn. So òun ni Wisdom tẹ̀lé. Wisdom ń lọ sí Kogi. So Àbújá, ọ̀nà Àbújá ni wọ́n ń lọ tí àwọn ajínigbé ti dá wọn lọ́nà. Yóò wù mí kẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Wisdom. Màá play fídíò wọn so that now kí ni àárọ̀ yìí ni wọ́n fún wa dà, that is àwọn tí wọ́n jí ọmọkùnrin ọ̀hún gbé. Ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ àbúrò mọ́mí ẹ̀ tó wà mọ́, tó gbé mọ́tò, tó ń gbé mọ́tò lọ, wọ́n ti pa ìyẹn lójú ẹsẹ̀. Now Wisdom wà ń bẹ̀, wọ́n fẹ́ gba Wisdom jáde. Wọ́n kọ́kọ́ ní kí wọ́n lọ mú ₦10 million wá. Unfortunately, bàbá ọmọdékùnrin yìí, wọ́n jẹ́ ẹni tó ní ìpèníjà ara, wọn ò ríran, ojú ń dùn wọ́n, ojú ń yọ wọ́n lẹ́nu. So wọ́n sọ fáwọn yẹn wípé kò síbi táwọn ti fẹ́ rí, kódà ₦1 million àwọn ò lè rí. Owó tí àwọn ní lọ́wọ́ táwọn lè rí sàjọ kò ju bíi ₦200,000 lọ. Àwọn yẹn sọ fún wọn wípé ó dàbí ẹni pé wọ́n fẹ́ kí àwọn ó ṣe ọmọ wọn léṣe. Now wọ́n fún wọn di 10 o'clock àná ni wọ́n fún wọn dà. Wọ́n bẹ̀bẹ̀ di àárọ̀ yìí ní 10 o'clock láàárọ̀ yìí. Unfortunately, kémi ó tó gbọ́, aago 11 gan ti rí kọjá sẹ́yìn.
Yàtọ̀ sí pé bàbá wa Aláàfin papòdà lónìí, kò bá jẹ́ tìtorí tí wọn bá ṣe jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀. So now, owó tí a ti rí kó jọ, ìyẹn jẹ́ bíi ₦450,000. So a nílò ₦550,000. Yóò wù mí kẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá Wisdom gangan, wọ́n ṣàlàyé níwọ̀nba.
So ká wí pé àbúrò mummy ló tó wa mọ́tò yẹn, iwájú lòún wà, second to the last one. Ká wí pé àbúrò iwájú mọ́tò yẹn, òun ló wà níwájú. Tó bá yẹ pé òun ló wà níwájú, bóyá kìíní Yorùbá ti máa ń torí iṣẹ́ tiẹ̀, òun ni á gbé mọ́tò. So wàá lọ deliver ẹ̀ ní àwọn Abuja tàbí Kaduna, ìlú Port Harcourt, but destination yẹn, Abuja ni ó ń lọ. So àwa já Wisdom ní Kaba Junction. So from Kaba Junction ló ti máa connect sí Auchi, and ó ní àwọn ní break also, nítorí pé ó ti lé wà ní 200 level.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ wa náà.
So ó ní so pé òun sáré ẹni ẹni àti December ní Yorùbá ti lọ, but gbogbo nǹkan tó bá sábà ṣẹlẹ̀ ṣá. So mọ́tò tó wà níwájú ẹni yẹn ni wọ́n dá dúró, tí ẹni yẹn tẹ brake tó kó tó gbá ẹni yẹn. Ibi tó ti wá maneuver láti jáde náà ti da ìbọn bo ẹni yẹn. Wọ́n da ìbọn bò ó tó jẹ́ wípé wọ́n rí wípé wọ́n dẹ̀ tún ṣá bí ìgbà tó jẹ́ wípé téèyàn ń bu téèyàn ń ṣá ẹran. So bí wọ́n dẹ̀ ṣe rí Wisdom, ẹ mọ̀ pé ọmọ tó jẹ́ kìíní ni ó pupa lórí ní àròbọ̀ ọmọ mínísítà ní o. Wọ́n ṣe gbé adẹ̀ tí ń bá wọn sọ̀rọ̀ ní èmi gángan ní ìríran. To the extent àwọn kidnappers yẹn sọ wípé, "He tell us, he tell us." So àtìgbà yẹn láti wà nínú ìdààmú yẹn. Not until Thursday gangan ní ó ṣẹ̀ṣẹ̀ tó fi nọ́mbà rẹ̀ pè. So tó bá dẹ̀ ti pè báyìí, immediate ẹ̀ lè pe nọ́mbà yẹn padà. So kò jẹ́ nǹkan rí.
Ọ̀rọ̀ náà lè ti gbọ́ látẹnu bàbá ẹ̀ yìí. Normally, mo ti fi account number wọn sí ibi title program yìí, ṣùgbọ́n fẹ́ni tí ó láǹfààní àti wò ó, ẹ fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ fẹ́ kún wọn lọ́wọ́, ẹ jẹ́ kí a nígbàgbọ́ wípé ohunkóhun tá a bá ṣe fọ́mọlàkejì wa, ara wa la ṣe fún, àdẹ̀sí fọ́lọ́run. Tí ẹ bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n tí ọ̀dà yín lójú, tẹ́ fẹ́ confirmation, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, màá fún yín ní nọ́mbà daddy ẹ̀. Mi láǹfààní àti post nọ́mbà bàbá oníbàbá sójú bíbá yìí, because oríṣiríṣi èèyàn ni ó máa pè wọ́n, àtẹni tó nìkan ṣe, àtẹni tí ò nìkan ṣe, irrelevant questions lóríṣiríṣi. Ìyẹn ò ní jẹ́ kí n lè paste nọ́mbà wọn síbẹ̀. Now, orúkọ bàbá ẹ̀ ní Fẹ́mi Àlàní Johnson. Fẹ́mi Àlàní Johnson, orúkọ tó wà níbi account number yẹn náà nìyẹn. Zenith Bank ni wọ́n ń lò, Zenith Bank, 2265840993, 2265840993. So agbègbè Kogi òun náà ni wọ́n ti kidnap Wisdom Johnson. Kí Ọlọ́run ó bá wa fọwọ́ tọ́kàn àwọn tí wọ́n mú, kí wọ́n yọ̀ǹda ẹ̀ fáwọn òbí ẹ̀. Onítọ́rọ́ oníkọ́bọ̀ bẹ́ẹ̀ bá ní, ẹ máa bá wa fi ṣèrànlọ́wọ́ fún wọn. Ọlọ́run aláàánú kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Wàhálà tìdààmú ò ní dé bá lé wa o. Wọn ò ní jí àwa gangan gbé, wọn ò ní jí aya wa gbé, wọn ò ní gbé alọ́kọ, wọn ò sì ní jí àwọn ọmọ wa gbé o. Ọlọ́run ò ní jẹ́ kọ́kàn wá lágbára Ọlọ́run, because ẹni tọ́kàn lọ́mọ̀, ẹni tọ́kàn lọ́mọ̀, láburú ò ní kàn wá nílẹ̀ tòní tọ́mọ́, ilẹ̀ tí ń lọ sùn yìí lágbára Ọlọ́run.
Ẹ ò ráyè lóde náà.
Náà gẹ́gẹ́ bí mo yẹ sọ, mo wí lẹ́ẹ̀kan, mo ní abẹ̀sẹ́kù bí òjò ní bàbá mi, alówó lọ́dún bí èyẹ̀rẹ́.
Ẹlẹ́sẹ̀ tó dára ẹ̀ lójú ni mo ń sọ o, kì í ṣe àwọn jẹ̀kúrẹ́dé ẹlẹ́sẹ̀ o. Ẹlẹ́sẹ̀ tó dára ẹ̀ lójú ni bàbá wa Aláàfin ń gba ayé wọn ńgbà tí wọ́n wà ń Ṣàngó Òde. Náà gẹ́gẹ́ bí mo ti sọ, mo ní wọ́n bí wọn ní October 15, 1938. Ọmọ ọdún 83 ni wọ́n, 83 years. Wọ́n jọba at the age of 31 years. So tàbá wá rà àwọn ọmọdé tán jọba nísìnyí, kò wà coincident, ó ti wà bẹ́ẹ̀ láti ayébáyé, ṣùgbọ́n kàn jẹ́ wípé ọgbọ́n tí àwọn gbọ́n kọ́ làwọn ọmọ ìsìn gbọ́n ni ńlá ṣe gbọ́dọ̀ ló sì máa bà wá lẹ́rù láti fi rú ẹ̀ lọ́mọ kéékèèké nísìnyí.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Wọ́n jọba ní ọdún 1970. Gómìnà ológun ìgbà náà, Colonel Robert Adéyínká Adébáyọ̀, òun náà ni ó gbé ọ̀pá àṣẹ fún wọn.
Lóde náà. Ènìyàn.
Nígbà ayé wọn, bàbá ti ṣe chancellor Uthman Dan Fodio University ní Sokoto láàrin ọdún 1980 sí 1992.
Yẹ̀ṣẹ́ ọwọ́ rẹ wò.
Pẹ̀lú ògo àtòrí ọ̀fẹ́ Ọlọ́run, ìyàwó 13 ni bàbá mi Aláàfin ní. Ìyàwó wọn àkọ́kọ́ náà ni Ayaba Abibat Adéyẹmí. Ìyá lára ìyàwó wọn náà ni Ayaba Ramat Adédayọ̀ Adéyẹmí, Ayaba Mujidat, Ayaba Rukayat, Ayaba Fọláṣadé, Ayaba Badirat Àjọkẹ́, Ayaba Memunat Ọmọwòmí, Ayaba Ọmọbọ́láńlé, Ayaba Mojí, Ayaba Anu Olúwapọ̀, Ayaba Dámilọ́lá Adéyẹmí. Pẹ̀lú ògo àtòrí ọ̀fẹ́ Ọlọ́run, àyíká mọ́ fọlọ́mọ, bàbá fi ọmọ púpọ̀ sáyé lọ. More than 20 children, more than 20 children and grandchildren, great grandchildren gan, great grandchildren. Wọ́n fi ọ̀pọ̀ ọmọ àti ọmọ ọmọ àti ọmọ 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 sáyé lọ. Kọ́lọ́run bá mẹ́gbẹ̀bó kókó lọ́jọ́ wọn, kọ́lọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Yẹ̀ṣẹ́ ọwọ́ rẹ wò.
Láìpẹ́ láì jìnnà, òun náà ni ta ni yóò tún jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun náà ni yóò tún gbòde kan. Àfẹ́rẹ́ ẹ̀kú bí ti wà níbi gbogbo nu. Oyè Aláàfin Ọ̀yọ́ kì í ṣe oyè ọba tí pẹ́ńlẹ̀ títí, because oyè olórí aládé kì í ṣe oyè tí a fi falẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ kí ìlú Ọ̀yọ́, kọ́lọ̀ ń jẹ́ ká yàn án re, ká tún padà yàn án re, ká yan rú ọba Adéyẹmí Lámídì nígbàkúgbà tí a bá yan ọba aládé mi. Gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá, àjọkú ara fẹ́ra, àkó ìlédè ẹni re. Gbogbo wa náà la mọ̀ wípé ọpẹ́ ọya, gbogbo wa náà ni kíní ọkàn lọ́jọ́ kan. Òkútọ́ kútọ́ sọrí nù, ẹni tó sọrí nù sọ́dọ̀ rẹ̀ ń tọ́ ń sọ fún tọ́ ni pé ọ ń bọ̀ wá kàn ọ́, ọ ń bọ̀ wá kàn ọ́, ọ ń bọ̀ wá kàn ọ́. So yọ kàn wá, kọ́lọ́ọ̀ jẹ́ kẹ́ni tó máa kú kó dàgbà kó dògbó kó tó di pé a lọ síbi tí àgbà rè lágbára Ọlọ́run. Kò jù báyìí lọ fún ti sáà yìí. Ohun tí ó gbé mi wá kò jù báyìí lọ, wípé bá a ti sìnkú Aláàfin àbí bá a ti kéde ìpapòdà Aláàfin, òun náà ni mo ní kí n wá sọfẹ́ yẹn èèyàn wa. Ẹ ṣé, àánú Ọlọ́run alààyò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀, à ní fi rú ẹ̀gbá ẹ ní fi pósí gbòòrè yín, àwa náà ò ní fi màtí ìgbà tiwa. Gbogbo àwọn tí wọ́n ti lu ìlú Ọ̀yọ́ pa lónìí, ẹ mọ̀ wípé ọba ńlá ló papòdà. Ìlú Ọ̀yọ́ ò gbèrò, ẹsẹ̀ ò gbèrò ní ìlú Ọ̀yọ́ láti ìdájí kùtù òní. Bó tiẹ̀ jẹ́ wípé ìdájí òun náà ni gbogbo wa gbọ́, èmi gbọ́ bí something to 4 a.m. láàárọ̀, ó kù díẹ̀ kí aago 4 ìdájí òlù náà ni mo rí. Mọ̀kànjí náà ni mo yẹ̀ wò, mo sì rí pé bàbá ti relé, wọ́n sì sùn pẹ̀lú àwọn baba ńlá wọn. Ìrọ̀lẹ́ ilé gbọ́dọ̀ jẹ́. Ìgbà tí ó fi tó bí ìṣẹ́jú 15, mo ti ń rí, mo ti ń rí, mo ti ń rí pé eléyìí ti kú lọ́rọ̀ ọ̀rọ̀. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Owó Yorùbá TV. Ah, ó dàbẹ̀ ni pé mo ní oríkì Aláàfin bí tẹ́lẹ̀. Oh my God. Wàlàkẹ́ ọmọ àfògbórà ló, Àjísọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu, òkú ọmọ àtàkájà rodò, òkú àlàkẹ́ tẹ̀sán lẹ̀ ń wẹ̀ ní mọ́, àgbààgbà obì mọ́yàn nísàlẹ̀ oko, ẹlẹ́sìn ọmọ àhàmù kẹrẹrẹ, òkú ìrèsé ọmọ àhàmù kóróró, àmù kóróró, àmù kẹrẹrẹ, kórogún lè mọ̀ pé omi tán lámù, kórogún ó lè gbégbá odò lóru, kẹjọ lè bu orogún sán, kórogún ó lè bá àkúgbé, kó lè bá.
Ẹ̀sìn kẹsìn ní gbólówó rẹ̀ ńlá pápá kiri. Ọjọ́ òjòjọ́, ọjọ́ òjòjọ́ tí wọ́n ń jà nírèsí ilé. Ọba ní kí ni eléyìí kúkú rí pé wọ́n ní olè yìí kó sùn ó sì kágbàdo ọba. Ọba ní ẹjọ́ ẹ̀ ẹ má bàjá. Ìpè ní pọmọ ọlọ́mọ kú lọ. Wọ́n padà fi fídíò ẹ̀ hàn yín o báyìí o. Ọba tó ní kí leléyìí ṣe o. Wọ́n ní olè yìí kẹlù bọ́ ọba ní. Ọba ní ẹjọ́ ẹ̀ sí ẹ má bàjá. Ìpè ní pọmọ ọlọ́mọ kú lọ. Ó wá délé kẹta ẹ̀wẹ̀wẹ̀ nílé onírèsí. Ọmọ Ajísọlá ìrèsí. Wọ́n tó ń jà ńlé lóko. Ọba ní kí ni eléyìí sì tún rí pé wọ́n ní olè yìí kálá ọba. Ó sì kákan ọba. Ọba ní ẹ má jólè yọ sá lọ. Torí pé ìran ìrèsí ní fowó kan yáwọ̀ fà. Àwọn lọ máa rówó lárẹ́rú wẹrẹ sóko. Ilé sí ni yín, ẹ kì í jẹ ìsí rárá. Ìran bàbá yín ò gbọ́dọ̀ jẹran àyẹ̀. Ọmọ òkú ìrìnsẹ̀ kan kì í jàgó. Bọ́mọ bá ń sunkún nílé ìrìnsẹ̀, ẹ má fàgó rẹ̀ wọ́n lẹ́kún láéláé. Kéku tẹ́ ẹ bá rí ni ẹ mú fọ́mọ. Ẹ̀yin lọ́mọ gbọ̀ngàn tí wọ́n ń lù fún gbọ̀ngàn. Bí gbọ̀ngàn bá fẹ́ jó nílé ìjọ làkàn, ìkékeré àlùfáà ṣẹ lóko. Ẹ kìlọ̀ fún ìkékeré kọ́mọ́sáàsì gbọ̀ngbọ̀ngbọ̀n mọ́, nítorí owó tá a fi rà sẹ̀ náà la fi rà kékeré. Kòkòrò ìrìsí wọ́n jọ gígùn ahùn, rọ̀gbọ̀dọ̀ ìrìsí jọ gígùn ejò. Kàkà kí wọ́n ó gùn lóko ìrìsí, wọ́n á rí tẹ́rẹ́ bí igbá ogun. Ẹ̀yin lọ́ máa dégbò tó dí gàgà dí gángan pẹran. Òkú lọ́ máa dọ́dàn gbansasa pẹ́tù. Nínú ìsànsán lónírèsí gbẹ́dùn ó gbóró. Àwọn nìrèsí dẹ̀ta nílà. Ará ìrèsí lọ́mọ ọ̀pẹ kò gbére. Ó ní ará ìrèsí wọn gbọ́rọ̀ kan ọ̀rọ̀ kan. Òkú ìrèsí lẹ́nu oṣù 6 yìí. Òkú ìrèsí kí n wí tàbí kó gbẹ́nu mi. Torí ọ̀rọ̀ gbẹ́nu ẹni rà bí ìtì ọ̀gẹ̀dẹ̀. Ọ̀rọ̀ yìí jẹ mí lógún, wọ́n sì sọ lójú ẹ̀. Wọ́n lókò dúdú ní kí n fẹ́. Ará ìrèsí wọn ní má fòkò pupa. Wọ́n lókò dúdú sun ẹ̀ lóbìnrin. Wọ́n ní pupa wọn sẹ́wó jájá lọ. Òkò ìrèsí tó wò sòsò. Tó ní ẹ má tó sọrú ọ̀rọ̀ yìí mọ́. Torí pé irú ọ̀rọ̀ yìí dorí òfin rà. Àwọn òkò dúdú wọn lajú gbòòrò. Pupa wọn bímọ jẹdá lọ. Òkò dúdú tó lówó ògbé mọ́. Òkò pupa tó bímọ bí ẹ̀dá ò lówó lọ́wọ́. Owó ọ̀jẹ́ kí n fókò lóbìnrin. Ìwà òkò kò jẹ́ ń gbókò méjì sílẹ̀. Òkò dára, òkò wù mí. Owó jíjẹ wọn ló sú mi. Ènìyàn gbókò méjì sílẹ̀, bí ìgbà olúwa rẹ̀ ń wọ́ràn kiri ni. Òkò ló fọdọ́ tìdí. Tọ́kàsó mọ́lẹ̀, tọ́kàsó mọ́lẹ̀. Ará ìrèsí ló jowú jowú. Òkò ìrèsí ló bá ìwúrò jowú nínú oko. Ìrèsí ní ìwọ ọkọ. Ìgbà tó gbálẹ̀ lẹ́yìn, èmi ló mú mi wá kó sí. Òkò lọ́mọ olórí ìlú. Òkò lọ́mọ olórí ayé. Ọmọ àjòwú yọkọ lẹ́nu. Òkò àlàkẹ́. Ọmọ àfògbóràlú. Ọmọ ọba òfin lè gbà. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tí ìran Yorùbá ẹja gbédè àtàṣà Yorùbá níyì. Ẹ jẹ́ kí n sáré fi fídíò yìí hàn yín pápápá.
Gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ méjì. Definitely ní nípa bí ara ṣe ṣe ní nǹkan bí last week, ni wọ́n níbà ráńpẹ́. Wọ́n sì àwọn dókítà dẹ̀ wá wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí pé táyé bá dé, bàbá tó máa ń struggle láti fi dá wọn lóhùn. Àwọn ọ̀dọ́ náà tó wá wò pé wọ́n ti ń ṣẹlẹ̀ ó yẹ kí bàbá sinmi náà, wọ́n máa tó wọ́n ní yálọ̀ wọ́n dẹ̀ jẹ́ lásìkò wọ́n sùn lẹ́kọ̀ọ́. Wọ́n á rí i pé ẹni tó jẹ́ olólùfẹ́ wọn ní Èkìtì, ààrẹ Akínbáyọ̀ hospital ẹgbẹ́ pé wọ́n bá dé hospital yẹn pé wọ́n wà London náà wọ́n bá yẹ lọ. Ṣùgbọ́n nígbà tí ó di ní ìjẹta, àwọn ọ̀rọ̀ tá a gbọ́ ni pé Tí láti wọ́n kà máa bọ̀ ní lókù, wọ́n á ní kí wọ́n tún rest títí láàárọ̀. Láàárọ̀ àná, wọ́n sì jẹ watermelon. Wọ́n sọ fún wa pé wọ́n wá decide pé àwọn lọ ilé wọn. Tó àti wọ́n tó gba àwọn ayaba pé ẹ lọ palẹ̀ mímọ́ o, wọ́n lọ ilé. Wọ́n ayaba náà tó padà sọ́dọ̀ dókítà pé wọ́n tí bàbá bàbá lòun kí wọ́n rest títí bí èmi wọ́n àti máa bọ̀ ní. Wọ́n nígbà tí àsìkò ti tó, ọkàn yìí ni. Ìdí bàbá ń sọ fún ọ ní sáfíà pé wọ́n ní dábọ̀ àti o àti tó ń sẹ́dìde àwọn àti ṣe iṣẹ́ ní àná láti communicate àwọn tó bọ̀ ní àwọn tó bá wọn sọ ní títí bá láti láti bẹ̀rẹ̀ sí ní ṣe bàbá
Ó ti Ara tẹ̀yìn náà.
Custodian of ìgbà wọn pè ní ìṣẹ̀ṣe oṣù tó sọ́lẹ̀ ní títí di sí.
Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ ti ṣe àwọn ètùtù tó yẹ kẹ́ ẹ ṣe lọ́lọ́kan òjọ̀kan.
Gbogbo àwọn tí ó jẹ́ àwọn tí ó ṣáájú gẹ́gẹ́ bí traditional wọ́n wà níbẹ̀. Ṣùgbọ́n ní ìsìn àti pé àwọn síbò náà gẹ́gẹ́ bíi pé wọ́n wá ṣe àdúrà tí wọ́n ṣe tó ní ọdún tó parí tó kù láti sọ́dọ̀ àwọn tó kù wọ́n máa ṣe láti bẹ̀rẹ̀ sí ní 4 o'clock.
Nínú àtòrìṣà ìgbé àrí tí a ṣe wọ́n ti àpẹ̀dí gbogbo ohun tó rí lẹ̀ kí ọmọ rẹ̀ sí i. Ó ní ládùn ládùn là sọ̀rọ̀ orin ládùn ládùn lójú wọn bí a ṣe sọ̀rọ̀ rẹ ládùn ládùn nígbà tó ti wà ń bẹ́, nígbà tó wá tún síráyì kọ́ wá tún máa dùn jù bẹ́ẹ̀ lọ ni. Káwọn olóòṣà ká máa rí tí a ṣe ń bẹ́ẹ̀ kí wọ́n mọ̀ wípé Aláàfin tẹ̀lé wa, kò padà lẹ́yìn wa, má padà lẹ́yìn wa. Àtàdá ikú bàbá yèyé o. Láti àgbóyè lọ kí ìjọ olóòṣà máa kún ni, kẹ́yìn èrè ọmọ dùn ni, kí nǹkan ọmọ sẹ́nì kọ̀ọ̀kan, kọ́ mọ́ sàwọn ayaba, kọ́ mọ́ sàwọn Ọ̀yọ́mèsì, kọ́ mọ́ ṣe gbogbo àwọn olóòṣà lápapọ̀. Gbogbo ẹni tí wọ́n wà nífẹ̀ẹ́ rẹ lójú rẹ, ikú bàbá yèyé, kọ́ wá tó máa nífẹ̀ẹ́ rẹ lẹ́yìn rẹ náà ni. Gbogbo ẹnu ẹ̀gbẹ́ ẹnu rẹ̀ ẹ̀rọ malẹ̀ kọ́ má jẹ́ ọ̀ràn wá káwọn ọmọ yìí ti àti ìkẹyìn èrè ọjà. Èmi ò sádára àdúrà tí gbogbo wa ṣe fún ọ yìí yóò sì máa rí bẹ́ẹ̀, yóò sì máa ṣẹ bẹ́ẹ̀ lọ́lá bàbá tó bí ọ, lọ́lá ìyá tó bí ọ, lọ́lá gbogbo tó fi lẹ̀ yóò máa dùn ni, kò ní bàjẹ́ o láti ẹrú mọlẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, yóò rí bẹ́ẹ̀ lọ́sẹ̀ bẹ́ẹ̀. Àjọṣà tó gbé mi níyàwó bàbá arúgbó tí ò ní kí á lè fèyí ṣàṣemọ. Àgbọ̀nsà tó gbé mi níyàwó bàbá arúgbó, ọkọ mi má máa jẹ àìyá. Àgbọ̀nsà ní kọ́ ọmọ ìyá ọjọ́ wa lẹ́gbàá tẹ́lẹ̀ lójú egbò bá lè ní ọkọ mi. Ẹgbà lójú ọ̀pẹ.
Ọ̀run rẹ o, ẹ̀yìn rí ọ̀dà bójú rẹ ti dá o, kẹ́yìn rí ọ̀dà o. Àtàdé ọmọ alólódù bíi ìrírí gẹ́gẹ́ bí ọmọ adéwọ̀n ní àgbàgbà tó ṣẹ́kù náà. Àgbàdo gbọ́ alágbàdo ọ̀yá bí ọ̀yá kí ọ̀yá wọn. Kábíyèsí o, ìrí ọ̀dà o, àmọ́ sí o, lọ́rọ̀ wá lọ́rùn. Àgbòsà tó gbé mi níyàwó bàbá arúgbó, ọkọ mi mọ̀mọ́ jẹ́ ń jìyà. Ẹ̀dá pè mọ́ kò sí alẹ́ mi. Àgbòsà ní ká má jẹyà ọjẹ́ wá, ìyá ẹja kẹ́lẹ̀ lójú eégún bá lè ní ọkọ mi. Ó ní ìyá ìjẹgbà lójú ọ̀pẹ. Àmọ̀mọ̀ abẹ́lẹ́wúrẹ́ rojọ́ ọ̀bẹ rí. Mọ̀mọ̀ jẹ́ lẹ́nu méjì ọ̀dá sọ̀rọ̀ gbogbo ọkọ mi àti ní ká tó mọ̀ sí. Èmi ọkọ wọn sì ọ bàbá arúgbó ìyàwó sì yálé ọmọ tí bàbá ẹ̀ lánàá. Ẹ má kò sí alẹ́ mi. Arúgbó lẹ̀ ní bàbá wa. Ẹja ṣe ti lẹ́lẹ́.
Aláṣọ àlà bàbá Ṣàngó, sùúrù òjò bínú bàbá Ọ̀rúnmìlà. Ikú ké lóde ọ̀run, ara gbogbo ní bí sisi ọmọ, olúwa mi ò gbòòrò mọ̀sẹ̀. Ikú tí pín sí lẹ́mìí, labalábá abojú lágbárí, ojú lẹ́yìn àkàn, dákò mọ̀ débẹ̀ o, òkò bàbá ń bẹ́ ń kókó àtúpa. Ẹ̀yin bàbá wọ́ọ̀dà.
Báyọ̀.
Ibi táwọn kò ní kọjá bíbá ẹ̀ o.
Bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ ní sùúrù, máa bẹ̀rẹ̀ ní sùúrù. Aláyé òde ló fún wa àìmọye òkú, àìmọye òkú tó ti kí sí wa lára. Ẹ bá mi ṣí fún mi.
Tọ́ wọ́n ti fẹ́ gbé wọn.
Ó lágbára. Ẹ ti rí bí wọ́n ti ṣètò ìsìnkú bàbá wa Aláàfin. Kí ni tí ó sọ sí yín lọ́kàn? Mo mọ nǹkan tí ọ̀pọ̀ èèyàn fẹ́ kí n sọ, ṣùgbọ́n tí n ò ní sọ, because ẹyọ kan la sọ tẹ́tù fi pé igba la sọ. Láti ibi tí ẹ̀sìn ti ń dé bàràn Yorùbá, ó ní bí ìsìnkú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ gbàgbé bọ́n ṣe ṣe náà nìyẹn? Ibi ìsìnkú Olúbàdàn Ajé Ògúngúlùsọ̀, bọ́n ṣe ṣe náà nu. Ẹ wá wo ti bàbá Aláàfin Ọ̀yọ́. Ẹ̀sìn àjèjì ti gba ipò lọ́wọ́ wa. Mọ̀ bóyá Yorùbá ó tún rí mú mọ́ o. Iyì àtàpọ́nlé ti ń nu Yorùbá.
Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ mi sí 10, 20 years to this time, èdè àti àṣà Yorùbá ò ní níyìn bí kankan mọ́ if care is not taken. Bá a bá gbé ìgbésẹ̀ tá a díjú mọ́rí gbé ìgbésẹ̀ akin ní ìsín, ó ṣeé ṣe kí èdè àti àṣà Yorùbá wọlẹ̀. Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ orúkọ mi sí. N tẹ́ fẹ́ kí n sọ ni mi ò ní sọ o, ṣùgbọ́n àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún n tó dé bá bọ́yá dé gbogbo ọlọ́yà ló kó ní papámọ́ra n tó bá mu tán fi sìnkú Aláàfin báyìí, kò sábà sí ti ń já sàmọ́. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awíkóńkó. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkóńkó TV, Awíkóńkó TV. Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp, WhatsApp nìkan ni o: +2349048519362, +2349048519362. Àtẹ̀sìn Kìrìsìtẹ́nì, àtẹ̀sìn Mùsùlùmí, wọ́n ti gba àṣà lọ́wọ́ wa. Ẹ̀sìn tá a mọ̀ wúlẹ̀wúlẹ̀ rẹ̀, ẹ̀sìn tí wọ́n mú wá fún wa, ẹ̀sìn tí wọ́n kàn ṣàlàyé fún wa bó ṣe jẹ́, tá a sì tún gbà ju ẹlẹ́sìn lọ. Wọ́n gba ń tọ́ da lọ́wọ́ wa, wọ́n gbé pàǹdà lé wa lọ́wọ́. Ọlọ́run ràn wá lọ́wọ́. God bless you all.